Ẹ kú kàlẹ̀ gbogbo ọmọ kóòtù òjíire nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé. Èmi ọmọ yín náà ní Olúpọ̀nà ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, olóòtú abala ìtumọ̀ àlá àti àkọsẹ̀jayé lọ́lọ́kan ọ̀jọ̀kan. Ìtumọ̀ àlá yìí mo fẹ́ ka ẹjẹ́ àjọ mú mọ́wọ́. Àlá àbúrò ní í ṣe mọ́ wa lára o. Àlá ọgọ́ o, ẹni ọlọ́lá lọ́gọ́ o. Ayé ò ní fata táǹbà fún wa o. Ẹni ayé bá fún mi ata táǹbà fún. Yọ mọ̀ yìí pé ayé pé méjì. Àkàndùn mú ọ lọ́wọ́ rí. Màmá kílẹ̀ wí, ó ti mú yín rí. Bàbá àkàndùn sọ ti mú yín lọ́wọ́ rí. Tí àkàndùn bá mú yàn lọ́wọ́, tí ríro rẹ̀ bá bẹ̀rẹ̀ láàrin òru, yọ dàbí pé ọjọ́ 7 ni ọjọ́ ń lò kílẹ̀ ò tó mọ́ ni. Èèyàn máa wọ̀run fẹ̀fẹ̀ bí ìpínlẹ̀ ò ní mọ́mọ́. Ayé ò ní fomi ata tábà fún wa. Àlá ò ṣeé kó dànù o, torí pé Ọlọ́run fi ṣe atọ́nà fún wa nínú ìrìn àjò ayé wa ni. Àlá mi á máa lọ́dún kan kó tó ṣe. Àlá mi á máa lọ́dún 6, àlá mi á máa lóṣù kan, àlá mi èjú àárín wákàtí kan lọ tí fi ṣe. Ọwọ́ alálà òní àlágọ̀, alágọ̀ ìwọ́tọ̀ lálà lọ́gọ̀, bàbá lálà, ìrìn àáfin làwọn ọlọ́gbọ́n, ìrìn àjò tó bá yẹ ká rìn lórí àárín, àdúrà ló ṣe, sàárà ló ṣe ni, ọ ṣọ́ra níbi àlátọ́ ọlá ni, wọ́n sọ fún ọ láwọn ọ̀jọ̀gbọ́n. Tí èèyàn bá bẹ́ látòrí òkè, bóyá látòrí àpáta àbí látòrí ọbẹ̀ gbọ̀, ọbẹ̀ wọnú kòtò ni, ìgbà tí ọjà ni ọjà lulẹ̀ ni, kí ni ìtumọ̀ àlá yìí? Àmọ́ èèyàn lọ́lá láyìí ni ọmọ túmọ̀ rẹ̀, àbúrò ò ní ṣẹlẹ̀ sílé wa. Ẹ bàbá mi ká lọ, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ni o.
Jáyò màmá ìwà òyeyè, òjò ṣọ̀rọ̀ omi màmí jò dànù o. Jíjí mo jí, mo bí ròrò léwé ìrókò, ìrókò lòun ò ní sáláì kó o. Jíjí mo jí, mo béwé òbí lábàtà, òbí lòun ò ní sáláì dàgbà. Jíjí mo jí, mo bá wọn sùn gàgàgà tí ń bẹ lóde ìlara àwọn abidẹ lẹ́nu wẹ́rẹ́wẹ́rẹ́ bí olú ẹ̀dán. Ǹjẹ́ ẹ̀dán kì í kú, bẹ́ẹ̀ lẹ́dán kì í run, oníkàngẹ̀rẹ̀ kàngẹ̀rẹ̀, máa kàjà ìdarúgbó kàngẹ̀rẹ̀.
Ẹ̀yin ìyá mi, àjọ gbogbo wa dalẹ̀, àní kú fọ́tayọ̀ o, àní ṣiṣẹ́ fọmọ ẹlòmíì jẹ, àní ṣàṣedànù. Tí èèyàn bá bẹ́ láti rí òkè tó tó bẹ́ sínú kòtò, àbẹ́ bẹ́ láti rí ilé, àbẹ́ bẹ́ láti rí igi, ọbẹ̀ bóyá ilẹ̀ lọ́bẹ́ sí ni àbínú kòtò lọ́bẹ́ sí, àláyé ọ̀dà. Àláyé òsì kìíní kì í sàlátọ̀ da. Àní rógun ikú òjijì, àní rí àjálù ibú òjijì. Bí àbá lárú àláyé, àá sẹnu kẹ́mú ni. Àmọ́ kí wọ́n yóò bá pè pé èèyàn sẹnu kẹ́mú, àgbẹnu ẹni lọ́wọ́, ọ ṣàdúrà yóò milẹ̀, ó sì ṣe sàárà yóò kẹnu. Tọba wa bẹ́ẹ̀ ṣe é pé kó wọnú àwẹ̀ sí, iye àwẹ̀ tó bá lè gbà ní ọgbà, àlá tí ò dáa ni. Ikú òjijì òun ni máa mú wá, àjálù aburú òun ni kì í ṣàlátọ̀ da. Tọba ti gbà àwẹ̀ tó ṣàdúrà tó ṣe sàárà ọ̀tán, àìmáa rò káàkiri, àbúrò ò ní ṣe mọ́ wa lára o, àìwà láníran o, àìwà láníran o. Ohun tí ó ṣẹlẹ̀ sí ni Ọlọ́run a máa fi hàn onílé kejì. Èèyàn lè wà lábújá kọ́ máa lálàá sẹ́ni tó wà lábìjan tó sì jẹ́ pé bẹ́ẹ̀ lórí. Kódà Ọlọ́run a máa fún èèyàn mẹ́ta rí lẹ́ẹ̀kan náà tó ìpẹ́ ọ̀nà tí ó gbà fi rí kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀sára tọ́lọ́run ọba mi ò lè dá.
Ẹ̀yin náà darapọ̀ mọ́ wa lórí WhatsApp group. Má fi mẹ́sẹ́ẹ̀jì lẹ̀ fún mi o, má fi WhatsApp call pè mí o, ìní gbé o. Tọ́ bá pè mí dàrẹ́tì látòrí fóònù. A wà lórí Telegram, a wà lórí Facebook. Ǹjẹ́ gbọ́ dáadáa báyìí? Wọ́n tó bá fẹ́ join mi lórí Facebook, wọ́n sáà ti lọ search fún Lukman Àyándárè. Ó rí mi ń bẹ́, ó rí mi ń bẹ́. Àkáǹtì mi pọ̀ o, torí pé ẹni gbogbo èèyàn tètè máa rush òun ni mí. Àdúrà wọ́n gbà á dára fún wa, kò ní dàálẹ̀ fún wa. Òjò kì í rọ̀ kó tàsé ilẹ̀, olóore wo ò ní tàsé wa. Kò sí ẹni tí pàdé ejò tí fìdùnnú pàdé rẹ̀. Méjì ọ̀kọjú dolóore rẹ̀, olóore ejò yọ kọjú dejò. Olóore wo ní kọjú ìjàdá wá. Ibi tá a retí oore á rí, ibi tá a retí oore á rí. Gbogbo ẹ̀yin tá ń gbọ́ mi o, ikú gbóná ò ní wọnú ọ̀dẹ̀ yìí o, òfò ò ní wọnú ọ̀dẹ̀ yìí o. Ẹ̀ní rí ń gbé sọnù bí òsì bí ọmọ o. Ire láńlá, ire kẹ̀kẹ́ yóò máa wọnú ilé ẹnì kọ̀ọ̀kan wa. 08032983298, 08133155111. Á dára fún wa o, ayé wa kò ní yẹ ẹ lẹ. Ire ire kàbìtì.
Ìbò lálùbálẹ̀ ìlòkulò là ń lò mí ẹ̀bá òde. Báṣọ bá gbó. Báṣọ bá gbó, aṣọ àbàjẹ́, aṣọ akéènì jílẹ̀jílẹ̀jílẹ̀ àwọn akọgúnnugún wọn ò pamọ́ ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ lẹ́nu. Ó dé fa fún ṣẹ̀ṣẹ̀ gbọ́lọ̀ kí ló ṣẹlẹ̀ sílé àwo. Ṣẹ̀ṣẹ̀ mórí ọjọ́, ṣẹ̀ṣẹ̀ mórí Ọ̀yọ́ o. Ṣẹ̀ṣẹ̀ má bàjẹ́ bí wá ṣẹlẹ̀ nílé wa o. Ṣẹ̀ṣẹ̀ kọ̀lọ̀ kíkú lọ ò kárùn lọ, kẹjọ lọ òkókó lọ. Ìbàjẹ́ òní kàn wá o, ká tó dẹni àgbà o. Àdàdàkúrà. Ẹnu ẹyẹ ò lè rọ̀kù, ẹnu ẹyẹ ò lè rọ̀kúta. Ọdẹ fakọ́rùn mi làdé ńlọkọ́lé rẹ̀ síjú ẹlẹ́yẹ. Jẹ́ ẹyẹ kì í fò lórí igi ata kó jata. Ẹyẹ kì í fò lórí iyọ̀ kó jẹyọ. Àjẹ́ kókó lémi lálẹ́ dé mi o. Ike awo wọn kì í bẹ́lẹ̀ yẹjà ike awo. Kíkú lọ ò kárùn lọ, kẹjọ lọ òkókó lọ. Ìbàjẹ́ òní kàn wá o, ká tó dẹni àgbà o. Ìgbàǹbájó nílùú gbèlú lọ. Àlàìmọ́jó ojú di ara rẹ̀ o. Gbàmígbàmí ọmọkùnrin ṣòro. Ìrèrè oníyì adìẹ o. Ọ̀kùn tó kú bára rẹ̀ lóró.